Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yes ma, àkó ọ̀rọ̀ mọ́.
Yes.
Kọ́lọ́n ṣàánú wa. Èmi tiẹ̀ ṣe opinion tèmi tiẹ̀ fẹ́ sọ tẹ́lẹ̀ ní pé mi tiẹ̀ wọ́n mọ̀ pé Wùmí tún ti lọ grant another interview. Kọ́lọ́n ṣàánú wa. Àwọn ọmọ yẹn, wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ nǹkan tó ń ṣe. Kò dẹ̀ sí anybody tó wà lẹ́yìn Wùmí ju Ìyábọ̀ Òjó lọ tó ń tì. Ìyábọ̀ Òjó ti gbàgbé àtúbọ̀tán, ó ti gbàgbé pé abiyamọ lòun náà. Ẹ mọ̀ pé kì í ṣe pé Ìyábọ̀ Òjó ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí, gbogbo ìwà àbàjẹ́ tó ń wù yìí, kì í ṣe pé ṣe ń wù, ó ti ń wù tipẹ́tipẹ́ tipẹ́.
Asta, you welcome. Everybody, you are welcome to YouTube. Thank you for joining.
Kọ́lọ́ má fi
You welcome. Thank you for joining on YouTube. Ẹ ṣé gan ni.
Kọ́lọ́ dẹ̀ má fi owó gbẹ̀yìn lọ́rọ̀ wa.
Thank you for joining.
Torí bàbá Mohbad ò lówó ni. Ṣèbí Davido wà ń bẹ̀, ṣó lè jẹ́ Davido ní irú kan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ sí, kí wọ́n máa ní èèyàn kan wà ní kinní kan, ìwọ̀n èèyàn kan wà bias àbí kinní kan tí wọ́n ti ní rí justice tipẹ́tipẹ́? Ní ìgbàdúrà kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí, torí wọ́n ti rí bàbá Mohbad tán, wọ́n ti rí pé kò sí anybody pẹ̀lú ẹ̀, wípé kò dẹ̀ sí owó ní ọwọ́ ẹ̀, tó jẹ́ kó máa wu gbogbo orúwà tán wù yìí. Ìwọ Wùmí, lórí ọ̀rọ̀ DNA, ṣàṣebẹ̀rẹ̀ sí ní gbé gbogbo oríṣiríṣi ìgbésẹ̀ tó ń gbé torí DNA, wípé ò fẹ́ ṣe DNA ọmọ
Welcome on YouTube, everybody, you welcome.
torí pé ò fẹ́ ṣe DNA, torí ẹ̀ ló ṣe ń sá káàkiri, ló ṣàṣe gbé oríṣiríṣi ìgbésẹ̀. Gẹ́gẹ́ bí èèyàn kan tó ṣe téèyàn kan sọ fún mi, ẹnìyẹn nínú ọ̀rọ̀ tá máa ń sọ, inú ẹ̀ ni àwọn náà ti mú point táwọn náà máa fi ń tí Wùmí fi ń jáde ń sìn, ìpè inú ọ̀rọ̀ tá máa ń sọ síta làwọn náà ti ń wá evidence, táwọn náà ti ń wá àwọn ọ̀rọ̀ táwọn náà sọ síta tí Wùmí padà wá ń sọ síta ń sìn. Ṣe understand? Ọlọ́run ṣàánú wa ni. Mo mọ̀ pé bàbá Mohbad, kò sí bó ṣe lè pẹ́ tó, Mohbad máa rí justice, torí àwọn ọlọ́pàá wa yìí náà, àwọn ìjọba wa yìí, kì í ṣe pé wọn ò mú tọ̀rọ̀, wọ́n mú tọ̀rọ̀, wọ́n mú tọ̀rọ̀. Case Mohbad yìí kò ní ṣe case tó yẹ pé ó rújú, kò rújú rárá. Case tó clear ni, case tó clear gidi, tó yẹ pé tó bá wù, kò tiẹ̀ nídìí pé bí à ń pariwo to this extent tó ti máa rí justice fọmọ yẹn. Kò tiẹ̀ yẹ kó lọ tó ilé rárá rárá rárá, torí irú nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀, yẹn kú sínú ilé ẹ̀. First thing, ẹ gbọ́dọ̀ arrest gbogbo àwọn tó wà nínú ilé yẹn, kẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn. Inú ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ lẹ́nu wọn, ẹ ti máa rí òótọ́. But àwọn ìjọba wa náà fẹ́ ṣiṣẹ́. Ẹ̀yin náà wo ìgbà tí ọ̀rọ̀ ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ wo lọ́ọ̀yà Fálànà, olórí burúkú tẹ́ pé àwọn náà máa gbọ́mọ sí. Ẹ wo nǹkan tó ń dá nínú ọ̀rọ̀ yìí. Ẹ mọ̀ pé wọ́n ti mú Wùmí, wọ́n ti mú lọ fà, ó ti lọ fà. Ẹ mọ irú iṣẹ́ táwọn ọmọ yìí ń jẹ́ fáwọn ìjọba wa. Ẹ mọ irú iṣẹ́ tó ń jẹ́ fáwọn ìjọba wa kó tó di pé àwọn ìjọba wa wọn fẹ́ fún Mohbad ní justice. Kì í ṣe pé wọn mọ, wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n dáná bu ọ̀rọ̀ yìí ni, wọ́n dáná bò. Tẹ́mi tẹ̀ kọ́kọ́ fẹ́ sọ tẹ́lẹ̀ ní pé ìgbà tí Wùmí wá sí tó wá ṣe interview alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ ṣe yìí, èyí tó ṣe ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó bí àjẹ tàbí jẹrin yìí, èmi sẹ́ ń wò pé bí àwọn mọ̀ pé bí a plan work ní láàrin òun àti ìyá Mohbad àti àdúrà àti wípé kíní pé à ẹ jẹ́ kí n wá tà, ẹ jẹ́ kí n wá sọ pé àdúrà ló ṣe Indomie fún Mohbad, pé bí a iṣẹ́ mọ̀ pé bí a ó máa rò iṣẹ́ mọ̀ pé òun náà padà sọ pé tó bá lọ find out, tó bá lọ jẹ́ pé poison ni Mohbad jẹ́ ńkọ́, wípé ṣé tí ọba wa gbọ́ pé àdúrà ló ṣe Indomie fún, wípé ṣé bàbá ẹ̀ náà máa fẹ́ kó kú àbí nǹkan kan. Wọ́n èmi rò, èmi opinion
Please, on YouTube, mi mọ̀ bẹ́ẹ̀ wọ́n máa ń power tap
ní. Ní àárín wọn lèmi tẹ̀ ṣe ń rò tẹ́lẹ̀. Mi mọ̀ pé ó tún ti lọ grant another interview. Èmi ì tí gbọ́ interview tó ṣe o, mi ì tí gbọ́.
Ó dà pé wọ́n máa ń like.
Mi mọ̀ bí àwọn èèyàn ti gbọ́. Ṣe understand? Tá a máa fi lè sọ pé à ń debate lé nǹkan tó sọ lórí.
Ẹ jẹ́ bá mi like show yẹn lórí YouTube. Ẹ bá mi click on
á ti rò pé àwọn máa ní àwọn mistake kọ̀ọ̀kan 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 tí òun ti ṣe nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí.
ẹ bá mi thumbs up.
Òun ní ìpadàbọ̀
Ẹ jẹ́ bá mi thumb up lórí YouTube.
damage control náà pè. Ṣe understand? Wọ́n tún ti gbé jókòó, wọ́n tún ti rò ó, àwọn náà ti padà lọ wò ó, wọ́n ti rí àwọn mistake kọ̀ọ̀kan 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 tó ṣe nínú ọ̀rọ̀
Ẹ jẹ́ bá mi thumb up lórí Facebook, lórí YouTube náà.
Sọ pé kó tiẹ̀ sọ̀rọ̀, kó tiẹ̀ sọ̀rọ̀ tí ò jáde títí títí kó tó di pé ṣẹ̀wá jáde tó ń sọ àṣẹ ọ̀rọ̀ tó ń sọ yìí.
Please thumb up.
Tó sọ̀rọ̀ orí burúkú tó nínú orí social media ló ti gbọ́ pé, àbí inú TV ló ti gbọ́ pé wọ́n fẹ́ sin ọkọ òun. Níwọ̀ tọkọ ẹ kú, torí ọkọ ẹ tá lè ẹ kú, kò ń ṣe ọkọ ẹ. Mohbad ò ń ṣe ọkọ ẹ. Tí àlè ẹ kú, tó bá ẹ pé ọkọ ẹ ni, gbogbo ibi tó máa ti wá justice fún Mohbad, gbogbo bẹ̀ ló yẹ kó wà, kó máa sunkún. Ẹ wo Timothy, ẹ wo ìgbà tí Timothy kú, ẹ wo bí ìyá rẹ̀, bí ìyàwó ẹ̀ àti ìyá ẹ̀, bí gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe tó ti di jánajàna. Ẹ wo Queen Naomi, ẹ wo ìgbà tí wọ́n sọ pé àwọn wọn dáràn kan sí lọ́rùn, ẹ wo bí ìyá Naomi ṣe jáde tó bẹ̀rẹ̀ sí ní pariwo wípé ẹ ṣàánú àwọn abiyamọ ayé, kinní kan kinní kan. Ṣé case yẹn, ṣé wọn ò rí ṣe? Ẹ̀yin náà ẹ wò tí bá pé Abọ́sẹ̀dé Alámàlà ó jẹ́ ìyá gidi fún Mohbad, tí ò ṣe pé bí ó ti gbowó ẹ̀mí ọmọ ẹ̀, tí ò ṣe pé bí ó ti gbowó ẹ̀mí ọmọ ẹ̀, tí ò lè fi ọjọ́ kan jáde. Ẹ wo ìgbà tí Yomi Fábíyì tó grand ẹ̀ tó ṣe ẹ̀ conference tó ṣe, ẹ gbọ́, ó ní ẹ̀ ń wá justice, ẹ Ọlọ́run fún yín ní justice rí. Sọ̀rọ̀ nìyẹn lẹ́nu abiyamọ tí gbogbo abiyamọ ayé dìde sí ẹ nípa àwọn fẹ́ mọ orúkú tó pa ọmọ ẹ, ọmọ ológo. Ṣé ọmọ tiwa ni Mohbad ni àbájẹ nínú ogun Mohbad? Ṣebí ara abiyamọ ló ta gbogbo wa, a lè sùn, a lè wo. Tí olórí ẹbí bá parí program wọn, tí sẹ́sì mi bá ṣe tiwọn, tí mummy Comfy bá ṣe tiwọn, máa padà sórí critical thinker. Àwa tá a dẹ̀ ń ṣiṣẹ́ iṣẹ́ tá à ń ṣe tẹ́ pé anytime la lè jí títí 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 tí vengeance náà bá ṣe tiẹ̀, tí ò bá parí, mi ní sùn. Tí gbogbo wa ò lè sùn tá a lè wo lórí ọmọ ẹ. Ìwọ ìyá yẹn wá jókòó síbì kan, wọn náà ń kọ́lé torí lọ́yẹ̀ ní ọjọ́ 3 yìí tí kí náà porúkọ ẹ̀, Caro White, tó náà sọ̀rọ̀ tó ní ìyá Mohbad wọ́n kọ́lé, wọ́n ṣe kinní kan tó yẹ pé ilé yẹn ló máa wó pa yín, tó máa wó pa yín. Ìwọ Dàróṣà náà ó wà ń bẹ̀. Ìwọ tó ò jẹ́ kankan tẹ́lẹ̀, tó ò jẹ́ kankan gbà tí Mohbad gan wà láyé kan, tó lòun ṣe nǹkan mímọ́ tó lòun ṣe fún olórí burúkú apọkọjáyé, kò máa ṣe é tó tó èyí tí wọ́n ṣe yìí. Wọ́n ní ẹ báwo ni àwọn Yorùbá ṣe máa ń pòwe yẹn? Ìwọ ẹ tó ọ̀tọ̀lẹ́ tó ṣẹ́gun sí, ọ̀tọ̀lẹ́ tó ń jẹ́, ọ̀tọ̀lẹ́ tó ṣiṣẹ́, ọ̀tọ̀lẹ́ tó ń jẹ́. Ẹni tí ò mọ sufferness tí Mohbad suffer kó tó di pé ó kó ọ̀rọ̀ ẹ̀ jọ, wọ́n kàn náwó yẹn lavishly ni. Wọ́n ná bó ṣe wù wọ́n, wọ́n ná bó ṣe wù wọ́n. Ẹ wo bó ṣe ṣe "Will you marry me?" Ẹ wo bó ṣe ṣe bígbà tó ṣe wedding, bígbà tó ṣe wedding. Iṣẹ́ wo ló ń ṣe tó fi rí àwọn owó tó rí yẹn? Iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe tó fi rí owó tó ń ná yẹn, tó fi rí ná, tí ìyá Mohbad náà dẹ̀ lajúlẹ̀, tó jókòó tí ọjọ́ ọ̀la ẹ̀ tó bàjẹ́ mọ́ lójú? Ṣebí ìwà tó wù sí Mohbad náà ló tún bẹ̀rẹ̀ sí ní wù sí Àdúrà. Tàdúrà ti di nǹkan míì náà mọ́ ẹ lọ́wọ́. Tàdúrà náà jókòó tó gbẹ́nu rọ̀ síbi bẹ̀ tí ò lè sọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, tí gbogbo yín wá gang up lé bàbá Mohbad lórí, ní bàbá tó bímọ tó jìṣẹ́ jìyà. Bàbá yẹn wo gbogbo ìyà tó jẹ lórí ọmọ, tó jẹ lórí àwọn ọmọ ni bàbá ṣe dúró pé rárá, mi lè fa irọ́, mi lè fi ra òdodo, wọn ò lè fi owó, wọn ò lè fi bribe mi kí n má béèrè ikú tó pa ọmọ mi. Lóòótọ́ owó ni ò ní, ṣùgbọ́n lẹ́jẹ̀ lọ́rùn. Kí ló dé ní ìjọba wa? Ẹ má jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ owó nìkan, pé bí ẹ tó bá lówó lórílẹ̀‐èdè Nàìjíríà nìkan ló lẹ́nu ọ̀rọ̀. Ẹ jà fáwọn mẹ̀kúnnù, torí àwa náà là ń dìde tá à ń dìbò fún yín, àwa là ń dìde tá à ń gbé yín sórí ibi bẹ̀. Kí ló dé? Ẹ dẹ̀ ṣàánú, ẹ ṣàánú àwa tá à ní kankan náà. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ẹ̀bẹ̀ la bẹ̀ yín. Látọjọ́ tí Mohbad ti kú náà láti ń bẹ̀ yín pé kẹ́ ṣàánú wa, kẹ́ ṣàánú. Ẹ má jẹ́ káwọn ọmọ yìí kó kó àkúnrun, ẹ má jẹ́ kó kú, kó kú, kó jìyà, kó dẹ̀ lọ bẹ́ẹ̀. Kí ló dé? Wọ́n wá ní kó jáde, kó o béèrè. Ṣé o mọ̀ pé nǹkan tí Mohbad náà béèrè lọ́wọ́ Wùmí títí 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 lélẹ̀ tẹ́tí wò pé ó dà pé tọmọ yìí tí ò bá kúrò lórílẹ̀ ayé, ó mà máa tú àṣírí wa, ó mà máa tú àṣírí. Lẹ ṣe mú ọmọ yẹn, tẹ ṣe rán lọ sọ́run àrèmábọ̀, tẹ ṣe pa ẹ pa nígbà tó wà nílé ayé, nígbà tó wà nílé ayé tó ń rìn, ẹ ti pálápàá sáyé kó tó di pé wá kúkú fi ẹ̀kan náà mú ẹ̀mí ẹ̀ lọ. Ẹ̀yin 15 people, ẹ dẹ̀ wà nínú ilé, ẹ dẹ̀ wà nínú ilé, ẹ̀ ń jẹ, ẹ̀ ń mu, ẹ̀ ń jẹ, ẹ̀ ń mu, ó ń bọ́ yín, ẹ̀ ń jẹ sweat ẹ̀, ó ń bọ́ yín. Àà, kò dẹ̀ sí anybody tó lè jáde tó lè wá sọ òótọ́ ọ̀rọ̀. Ìwọ Prime Boy náà tí wọ́n náà sọ ìlítù, wọ́n tún padà bribe wọ́n náà, wọ́n padà rà ẹ́, wọ́n náà padà jáde fún bàbá Mohbad. Ẹ rántí àtúbọ̀tán, ẹ rántí àtúbọ̀tán, ẹ rántí pé ó má lè dọ̀la kẹ́ sùn kẹ́ má jí mọ́, ó má lè dọ̀la kẹ́ jáde kẹ́ máa rìn lọ kí mọ́tò gbá yín kẹ́kọ̀ọ́ déédéé kú dànù. Ṣàgbàlagbà nìkan ló ń kú ni? Ní ṣàgbàlagbà nìkan ló ń kú? Ọlọ́run dẹ̀ sọ pé ayé yìí ni ẹ̀san wà, Oníkálukú máa kéré ẹ̀sùn ẹ̀ nílé ayé kó tó di pé ó jáde láyé. Ẹ ti ẹ̀rọ gbogbo ẹ̀ tí ẹ̀ sun oorun 10 tọmọlúwàbí ń sùn, ẹ̀ ti ẹ̀rọ pé ah, ṣé conscience ò ń jẹ yín ni? Ẹ lẹ́rìí ọkàn ni? Ẹ ní ẹ̀rí ọkàn bó ti lè kó kéré mọ́? Tó yẹ pé ẹlẹ́rìí ọkàn ni, ó yẹ kí ẹ̀rí ọkàn máa jẹ yín. Àwa tá a jẹ sweat Mohbad kan, a lè sùn, a lè wo. Wọ́n tún máa sọ pé ẹ̀yin 15 people ẹ wà nínú ilé. Ṣé ìyá Mohbad fẹ́ sọ fún wa pé òun mọ orúkú tó pa ọmọ òun ni? Ìyá Mohbad mọ̀, wọ́n ti ra ìyá Mohbad pa ni. Pé màmá, ẹ jẹ́ gbọmọ, ẹ jẹ́ gbọmọ yẹn. Tẹ́ bá mọ̀ pé fẹ́ nípìn nínú nǹkan tí Mohbad fi sílẹ̀, ẹ jẹ́ gbọmọ yẹn. Ìyá Mohbad mọ̀ pé ọmọ tó yí Mohbad bí kò ṣọmọ òun, ó mọ̀ bọ̀ tí wọ́n ti ra ìyá yẹn pa torí pé kí ni? Ah, ó mà dá kéèyàn kàwé o. Wọ́n téèyàn gbọ̀n bá kàwé, ó dá kéèyàn ní ọgbọ́n orí, kéèyàn ní làákàyè. Ìyá Mohbad ò ní làákàyè ẹyọ kan báyìí. Ọpọlọ ìyá Mohbad ó ti wà látẹlẹsẹ̀. Kò sí kankan nínú ìran ìyá Mohbad tó jẹ́ ìran gidi, látòrí first born wọn títí dórí last born wọn. Wọn ò ṣèràn gidi débi ìyá tó bí wọn lọ́mọ. Kí ló dé? Kí ló dé tẹ́lẹ̀ wá fi ọmọ yìí tẹ́ wá fi ń tàfàlà? Ìyá Mohbad ò tiẹ̀ jókòó pé ọmọ yẹn ṣì wà ní morgue, ibi tó tọ́ tẹ́lẹ̀ sí tí wọ́n ti sìn. Abiyamọ ìdẹ̀pẹ́ rẹ̀ lábiyamọ. Tó bá ní káwọn abiyamọ máa jáde, ìwọ ìyá Mohbad náà, ìwọ náà má máa jáde. Tó máa ní abiyamọ ni ẹ, abiyamọ ní àbí abiyagba. Ah, ìfà àti ojú gbà mí tì fún ẹ o, ojú gbà mí tì fún ẹ. Wùmí wá ń jáde, ó ń sọ kátàkátà, ó ń sọ kátàkátà. Ẹ̀yin náà ẹ̀ lẹ́nu tẹ̀lé jáde torí àtẹnujẹ, torí àtẹnujẹ. Ah, in fact, ọ̀rọ̀ yín ó tójú sún mi. Mo rò gan, mi ríro ni pé ah ah, kọ́mọ kú kò máa ṣe inú fíìmù. Mohbad má ti kó, má ti lọ mà nìyẹn. Ọmọ tẹ́ni rí mọ́, ológun ọmọ tí ó sì di tí wọ́n ti ń gbọ́ Mohbad all over, ó wá kú. Àwọn abiyamọ wá dìde fún yín, wọ́n dìde fún yín pé ẹ já support àwọn family ká lè mọ orúkú tó pa ọmọ yìí. Ṣe báwọn kan náà dìde fún Timothy, fáwọn family Timothy tó fi rí justice? Ẹ sọ fún mi. Ẹ wá ṣe báyìí, ẹ ṣe bálabàlá kiri. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní bully bàbá Mohbad kiri pé ògún níbo ni mi ti. Látìgbà tí mo ti ń gbọ́rọ̀ bàbá Mohbad, mi ì tí rí ọjọ́ kan ọjọ́ kan tí bàbá yẹn jáde tó sọ pé, ah, mo fẹ́ gbógun ọmọ mi, torí ogún ọmọ mi ni mo ṣe ń jáde. Bàbá yẹn ní látìgbà tí òun ti train Mohbad ti kú, tó di pé Mohbad kú, ó ní 20K ló ń gbà lọ́wọ́ Mohbad. Ó níbẹ̀ pẹ̀lú ayẹyà, pẹ̀lú ayọ̀, pẹ̀lú dùnú lòun fi gbowó yẹn lọ́wọ́ ẹ̀. Ìwọ ìyá Mohbad tó tọ́jú ọmọ, tó tọ́jú ọmọ, nǹkan tó máa jẹ kò máa tó ìlà wá nǹkan tí bàbá Mohbad gbà lọ́wọ́ Mohbad. Ó máa jókòó sílẹ̀ tó ń gbowó aṣọ, tó ń gbowó gbogbo ẹ̀. Ah, in fact, ojú gbà mí sí fún yín o, ojú gbà mí torí mo rò ó mi ríro, mo rò ó mi ríro. Ẹ wo Aunty Comfy, ẹ jẹ́ ń dákẹ́ ná, ẹlòmíì sọ̀rọ̀.
All right. Thank you. Ẹ ṣé gan ni. Thank you so much. Ah, àwọn tó fẹ́ sọ̀rọ̀ ti bọ́lẹ̀. All right. Super wúrà.
Ẹ wo, mummy Kọ́ńtì, ọ̀gá wọ́n mọ̀ sọ wá ẹ lọ bí iṣẹ́ lè ní ni.
Rárá.
Ó yá yín lè ní o.
Mi ò lọ, mi ò lọ.
Ṣe rí.
Hello.
Gbogbo panelist, mo kí yín o.
Network. Wúrà, your network àbí network mi ni?
Àti commentators, ṣe rí, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi báyìí?
Ó ń six, ó ń six.
Toró dà pé
Bọ́ ń sìn àti ń gbọ́ ń sìn àti ń gbọ́ ń sìn.
We are going you, we are going you.
Network yẹn six. Your network is bad. Network yẹn wà okay.
Ẹ kí Super D sọ̀rọ̀ bóyá kẹ̀ sexy me.
Sexy me.
Bí a tó bá yá network yẹn lè padà.
Super D.
Hello, ẹ káàárọ̀ o.
Super D. Ẹ káàárọ̀.
Yeah, mo kí gbogbo ilé o. Adẹ̀kú ọ̀rọ̀ ọmọ. Àní firú ẹ̀san fúnra wa. Ẹ kújọ́ mẹ́ta.
Àmín, ẹ ṣé o.
Sis Comfy, mo fẹ́ fi àsìkò yìí, anyone, mo fẹ́ fi àsìkò yìí apologize. Each time tẹ́ bá ti gbé mi wá sókè, máa ń gbàgbé pé mi ti pa mic. So sometimes tẹ́ bá gbé mi wálẹ̀ yìí, ó máa ń dùn mí. Mo kàn máa wò pé àwọn yẹ kẹ́ mọ̀ pé something you can do from that end. So tẹ́ bá gbé mi wálẹ̀ yẹn, ó máa ń dùn mí. Mo kàn máa ń rí bí ẹ̀ẹ́dẹ̀ ní sọ̀rọ̀ ẹ̀tì yẹn ti lọ. Ẹ̀ nà kí n tó mọ̀ báyìí.
Ó lè ṣe Ṣé ti sọ̀rọ̀ rí? Ẹ ti sọ̀rọ̀ rí?
Mo wá send Dáadáa. Ìbẹ́ mi mo sọ ń gbà kan pé mi ò ní mi care for sex, gbogbo wa tá à ń chat, tá à ń sọ̀rọ̀ gbà yẹn.
Mi mọ̀.
Ṣe ti gbàgbé?
Mi mọ̀. Ẹ má bínú.
Yes ma. Pẹ̀lú something sexy àti wúrà, we were here, we were just gisting and then learn from it.
Ẹ òtítọ́ ni, Mummy Comfy, òtítọ́ ni, wọ́n ti sọ̀rọ̀ rí lórí panelist.
All right ma. Alákọ̀ọ́kọ́, mi rántí ẹni tó sọ̀rọ̀ pa Mr. Yomi that Adeni Mr. Yomi ń ṣiṣẹ́. In fairness, Sister Comfy, mo ṣì máa need láti gba, mo ṣì need WhatsApp number yín, torí gbogbo ọ̀rọ̀ kọ́ ni a máa ń sá lóòrùn. Ṣẹ́rí àwọn ará bíta ń sọ iná from the other side, àwọn kan wà ń bíbà yìí tó ń gbọ́ gbogbo ọ̀rọ̀ wa. So gbogbo ọ̀rọ̀ mi kọ́ lèèyàn máa sọ ń bíbà. Ìmí wà tó jẹ́ pé tẹ bá sọ, wọ́n á trace ọ̀rọ̀ yẹn, ọwọ́ ọwọ́ A ó máa kan B, B máa kan C. Wọ́n á trace ẹ̀ tó máa fi mọ̀ pé okay, they will work on this one, they will work pé ẹni ń get nǹkan kan, they will go and work on this angle.
Ṣẹ́rí fún nǹkan ṣẹ́rí super díẹ̀ jẹ́ má bí ṣẹ́rí fún nǹkan tẹ́ ẹ sọ yẹn, ẹ jẹ́ mute yín ná kí n kàn sáré sọ nǹkan kékeré.
So gbogbo ọ̀rọ̀ Yes, ma.
Ṣẹ́rí fún nǹkan tẹ́ ẹ sọ yẹn, ṣẹ́rí ẹnìkan ó sọ̀rọ̀ nípa CCTV camera. Ṣẹ́rí, ṣẹ́mọ̀ pé àwọn boys tán wà nù ilé yẹn, àwọn boys tán wà nù ilé yẹn, ẹ̀yin tẹ́mi ẹ̀ bá máa gbọ́ mi, kò sí ètò kan mi, èmi ò dẹ̀ ní dárúkọ anything, mi ní dárúkọ. Ṣe rí lára àwọn boys tó wà nù ilé yẹn, ẹ mọ̀ pé ẹnìkan wà ń bẹ̀ tó jẹ́ pé ó mọ ẹnìkan. So ẹni tó mọ ẹnìkan yẹn, ó wá ṣàlàyé wípé CCTV wà nù ilé yẹn. Ó wá cite instance kan tó ṣẹlẹ̀ nígbà tí Mohbad wà láyé, ó wá ṣàlàyé ẹ̀. Ẹni yẹn tó sọ fún yẹn, ó wá ṣàlàyé ẹ̀ online. Could you believe pé aláyé bàjẹ́ Wùmí ó ti get ẹni tó wá sọ ọ̀rọ̀ yẹn ló wá lọ ń bàjẹ́, òun ló wá lọ títorí pé ó ti mọ̀ wípé definite pé àwa tá a wà tá a jẹ́ normal person, ẹ̀yin panelist, anybody, a máa wò pé irọ́ lẹni yìí ń pa, but Wùmí gangan mọ̀ wípé òótọ́ lẹni yìí ń sọ. Ṣó ti eyín? Ẹni yẹn wá lọ sí ẹ̀mí Wùmí, ó wá lọ attack ẹni tó gbé ọ̀rọ̀ yẹn jáde lórí cyber. Ṣó ti yé yín? Ó lọ, ó wá lọ attack dóò kò mọ ẹni tó sọ ọ̀rọ̀ yẹn nínú ilé, but ẹni tó gbé ọ̀rọ̀ yẹn jáde ló wá lọ attack. Wọ́n á wò pé orí burúkú ti ṣe Wùmí. Ó wá lọ, òun lẹ máa rí àwọn tèmi tẹ́ bá ti rí i pé wọ́n ti dójú lẹ́nìkan lé ẹnìkan, tó bá ti dójú lé ẹnìkan, tó jẹ́ pé nǹkan tí wọ́n mú prove ẹ̀ jáde, tó wá ń dárúkọ ẹni yẹn, tó ń dójú lé, kẹ́ ti mọ̀ wípé ẹni yẹn ó ti rí ọ̀rọ̀, ó ti sọ ọ̀rọ̀ kan tó jẹ́ new, tó jẹ́ òótọ́, but táwa máa ti máa a sì máa wò pé ó lè ṣe rọ, ó lè ṣòótọ́, táwọn tẹ a lè má kọ bí ara sí, but Wùmí ó touch Wùmí. Àwọn tèmi á máa lo àwọn tèmi láti fi attack ẹ̀ nìyẹn. Nǹkan tí Wùmí máa ṣe. So ẹ̀zá nǹkan tẹ́ ẹ sọ yìí, bọ́ ṣe ṣe nìyẹn. Ẹ máa sọ̀rọ̀ yín mà. Àbí network ni? Ẹ máa sọ̀rọ̀ yín, ó dà pé network.
Yes, ṣé ń gbọ́ mi báyìí ma?
A ti ń gbọ́ yín.
Hello ma, ṣé ń gbọ́ mi báyìí?
A ti ń gbọ́ yín, a ti ń gbọ́ yín.
Ó dà mà. Concerning Mr. Yomi, tẹ́ a bá ní parọ́, tá a bá máa yọ tẹ̀gàn kúrò, tí a bá máa wà, tá a bá máa ṣe òdodo, tá a bá máa fi tí pé Kò sí bí ẹ̀dá ṣe máa rìn láyé yìí tí orí ò ní mì. Tá a bá consider yẹn, ká wá sọ òótọ́, ká wo ibi tí òótọ́ ń wà. Mr. Yomi is working. In fact, Mr. Yomi deserve kéèyàn kàn wí pé this money, I'm not using it again, let me use it to support this man. Àwọn tó lọ́mọ gan ò kí ẹ, àwa ló ta lára. Nǹkan tó dẹ̀ ṣe ń ta wá lára ni pé
Bàbá Mohbad kẹ́ o, bàbá Mohbad kẹ́ o. Tó bá ti sọ pé àwọn parents
No, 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 point of correction, ma. No, tó bá point of correction, ẹ má bínú ma, I take that back.
Statement statement ẹ sọ yìí, òun ni Mr.
Àwọn family ẹ̀ thank you, ma.
Yomi gan máa ń ṣe, ó máa ń kó family yẹn pọ̀ ni, which is include
Ẹ jẹ́
Thank you.
Baba Mohbad nìyẹn.
Mummy lérí ẹja mi.
Now, ní looking at wọ́n ṣe báwọn family Mohbad wọ́n ṣe gbé ọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó yẹ kó kí ẹ̀ Mohbad o. Àmọ́ rí kò mọ̀ wá orin ẹ̀ ní orin ẹ̀ gan-an a kàn máa ń gbọ́ ní. In fact, most of it gan máa ń fi pé Naira Marley ló kọ́. Ohun tí Ọlọ́run má jẹ́ kó ká wá kí ògo dé kẹ̀mí pin. Orin yìí, ta ló sọ pé kò pọ̀ kẹ̀? Kò sẹ́ni tó believe pé Mohbad feature nínú orin yẹn. Orin yẹn dẹ̀ rìn, orin yẹn dẹ̀ milẹ̀, kò sẹ́ni tó mọ̀. Gbogbo mind everybody ní Naira Marley. It was when this guy died la ṣẹ̀ṣẹ̀ wá notice Mohbad. Ṣẹ́rí gbogbo wa yìí, obìnrin ni wá o. Mo dẹ̀ mọ̀ pé most of us láti bímọ. Ṣẹ́rí ọ̀rọ̀ Mohbad, ẹ̀kọ́ ló jẹ́ ẹ̀kọ́. Mo mọ wàhálà tí mò ń ṣe lórí àwọn ọmọ mi. Ìyà ò lè jẹ mí débi pé ìyàwó ọmọ ló máa máa pàṣẹ fún mi, àbí ọkọ ọmọ, nítorí nǹkan tó fi ránṣẹ́ ló máa wá sọ fún mi pé bí ní kí n jókòó sí. Ah, mo mọ̀ irú ẹ̀dá tọ́lọ́run ṣe mi o. Mi ì mọ tẹlòmí o tí Ọlọ́run ṣe mi o, wàá di owó yẹn mú ni. Mo ti ṣe wàhálà lórí ọmọ sódà tó bá dọjú alẹ́, mi ní béèrè kankan ọmọ yẹn tó mọ̀ pé mi ni mo deserve ẹ̀. Bàbá Mohbad try, but bàbá Mohbad náà lè ṣe ju tí bàbá Mohbad ṣe lọ. Àyè ìyá Mohbad yọ sílẹ̀. Tó bá ní kéèyàn tẹ̀lé ọmọ, kéèyàn tọpinpin, báwo lọmọ mi ṣe ń ṣe ní, báwo lọmọ mi àtìyàwó ẹ̀ ṣe ń ṣe. Ìyá ọkọ ló nìyẹn, kò ṣe bàbá ọkọ. Ìwọ̀nba tí bàbá lè ṣe ni bàbá ti ṣe yẹn. Concerning Yomi, Yomi is trying, but Yomi fúnra rẹ̀, sorry, we are not mates, I don't mean to disrespect him, sorry, Mr. Yomi, I is trying, but omi pọ̀ jọkà lọ. Mi ì ní fẹ́ ká máa, I won't want us to on this platform to make him feel he's not working, to make him feel he's not being appreciated. Mr. Yomi is not fighting just one person. I refuse to be corrected that even Mr. Yomi is fighting the government. Because when we say the government, àwọn ọlọ́pàá tá a fi tó yẹ kó máa ṣọ́ wa, tó yẹ kó get justice fún wa, wọ́n ṣe bí ẹni páwọn ò gbọ́. Mr. Yomi too is fighting them indirectly. Ẹ má dẹ̀ gbàgbé, a lè win government, but we can't, àìwá là ní relent. Ẹ fẹ́ sọ fún mi pé wọ́n fún Wùnmí ní invitation, not even arrest, tá a bá sọ pé wọ́n fẹ́ mu, just invitation. Ẹ jọ láti gbà yẹn, AIG yẹn, kí wàá lọ́wọ́ sọ? Ṣe ti gbọ́ anything mọ́? Àbí bí èmi mi dẹ̀, bí èmi mi tọ́ dátà ń gbà yẹn, ṣá ti gbọ́ anything mọ́? Ọ̀ ká sọ pé ọ́fíìsì tí lẹ́tà yẹn ti jáde, the letter of invitation, àbí a máa sọ pé AIG fúnra rẹ̀ ò gbọ́ ipe wọ́n fi orúkọ wọn invite èèyàn kan, ẹni yẹn ò dẹ̀ dáhùn. Which means he is aware, which means ọwọ́ ti kọwọ́.
Sis Comfy, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, mi mọ bí mo ṣe máa reach yín. If tí bá ní kí n send the message, mi mọ bí ẹ ṣe máa get. I don't know how to get your WhatsApp number. There is something I want to discuss with you. Ọwọ́ ti kan wọ́. That is why he's acting deaf to it.
Tẹ́ bá ti ṣe tán, ẹ lè tẹ́ bá ti ṣe tán, mo ń bọ̀, ẹ jẹ́ mute yín, ó máa ń tẹ́ bá ti ṣe tán, ẹ lè ṣe hi sí mi pé WhatsApp number mi, màá dẹ̀ ti rí yín, màá send ẹ̀ sí yín. Ẹ continue.
All right ma, ṣé mo ṣe ń gbọ́ mi sìn ma? Ṣé ń gbọ́ mi báyìí ma?
À ń gbọ́.
Can you hear me?
À ń gbọ́ mà, ẹ máa sọ̀rọ̀ lọ mà.
All right ma, yes ma. So mo wá wò ó pé tí ò bá kí ń ṣe àìfíní pé ní àìfèyàn pèèyàn, if tí ọlọ́pàá bá lè invite èèyàn, kí wá ní ìyàtọ̀ nínú Abdulrahman àti Wùnmí? Let's not forget, wọ́n kàn bá wọ́n bá part èèyàn lọ́dọ̀ Abdulrahman. Abdulrahman can deny it, òun ò sí l'around, òun kàn dé. In fact, Abdulrahman too can say bí mo ṣe dé bíbá, kódà bí ẹṣẹ́ rí lèmi náà ṣe ń rí mi mọ́ bó ṣe jẹ́. He too can deny on the basis pé àwọn tó yẹ kán dìde, ó kú ti mọ̀ yí pé àwọn èèyàn máa wà ń bẹ̀ fún mi, òun náà deny, wọ́n á dẹ̀ lọ lẹ́yìn, wọ́n á bẹ̀rẹ̀ ṣe rubbish rubbish justice just as they are doing, which means tí any other person tọ́lọ́pàá bá pè wọ́n tán bá dáhùn, this should be a reference. Tọ́lọ́pàá bá detain anybody, tán bá send invitation tí wọ́n bá dáhùn, tán bá detain, this should be a reference.
Wọ́n ní Kẹ́ sue him VDM mà. Ó tọ́ ni mà, wọ́n fẹ́ ṣe ní ọ̀dọ̀ àwọn gbọ́ tó yìí báyìí.
Should I continue? Okay. So kò yẹ kó le tó yìí. Orí òjò orí lọ. Orí òjò orí lọ, kò yẹ kó le tó yìí. Tí wọ́n bá ń feel pé Wùnmí special, it's okay. Kàn fi Abdulrahman náà sílẹ̀. Kàn jẹ́ kó máa lọ tèmi kan ní kó lọ́mọ kó lọ tọ́jú ọmọ ẹ̀ torí àníjọba. If you are put on a public seat and you cannot defend it, there is nothing you are doing there. Tá bá ń fi pa níjọba, téèyàn bá kó ẹ kọ́kàn wá balẹ̀ ni. Ọ̀tọ̀ ní pé wọ́n sọ fún wa, ọ̀tọ̀ ní pé àwọn fáàmù àwọn tó ní case wọn ò bùn yín gbọ́. Ẹ ti gbọ́ náà, wọ́n gbọ́ l'Àbújá, wọ́n gbọ́ l'Ékòó, wọ́n gbọ́ everywhere. Gbogbo ibi tó ń dé, wọ́n ń paná ẹ̀. Gbogbo alágbára tó wà nídìí ọ̀rọ̀ yìí, tẹbítẹbí ẹ̀ máa rún sí i.
Níbo ló ti ń stream? Torí èmi ò rí o. Níbo ló ti ń stream?
Báyìí sí, ṣé kí gbé sí?
Ó yá, ó yá, ẹgbẹ́ sí. Ẹ̀yìn super jẹjẹ bá wa mute náà.
Mohbad wife did with one guy like that. And I will tell you that a lot of things was revealed in that interview. And I will tell you in full confidence that there are a lot of things that these people are not telling us. But if this lady continue to do interview, the truth going to come out slowly, just like some truths don't come out from this one now. Now let's start. Yeah, I'll play two videos from the interview. Let's start with this one.
Do you accept the result of the coroner inquest?
Well, that is another question. That is another awful question because I knew that there is a nurse involved in this case. He reacted to ejection. And since my husband, even the night my husband died, my father-in-law got to the house. The nurse even narrated everything that happened to him. In fact, my husband's manager wanted to get the nurse arrested that night, but he asked us to let her go. That he does not have any business with her.
The father-in-law asked you them to let the nurse go.
That we should let her go. That he doesn't have any business with her.
And you know, he even despite the begging that a lot of people begged him not to bury my husband that but
Shey una dey see, a lot of things have been revealed. Now, I wrote a lot of questions to ask. First things first, she said a nurse was involved in the whole thing. Secondly, she said she knew he reacted to an injection. She said it in more than one places, and I'll play the other side. Now, I wrote a lot of questions. Now, she said the nurse narrated what happened, wetin kpai Mohbad to Mohbad father when Mohbad came in that night. So she established say Mohbad kpai that night because there was a part where she said, even the night that my husband kpai, so now in the night he kpai. Then she said when the husband father come, the nurse narrates what happened to Mohbad, how Mohbad take kpai. Now the question is, since he reacted to injection one, what did the nurse narrate about Mohbad kpai? What did the nurse tell Mohbad father? That's number one. And since you were with them throughout before the nurse came, since you were with them, what happened there? Unless if you say you are not there. But the way you narrated the story, it's as if you were there. Now, what happened there? That's number two. Now, you said your husband management wanted to arrest the nurse. Why did they want to arrest the nurse? You said that your husband management wanted to arrest the nurse. That means the nurse don do something wey lead to the boy kpai. So, wetin make the one arrest the nurse? What happened that night? Una never still tell us. Now, who are the people in that apartment? Since you said the husband management, meaning the management of Mohbad was present in the house when the nurse came and before the nurse came. Exactly. So what happened before the nurse came and why did they want to arrest the nurse? Now, for Mohbad dad, when they narrate what happened to Mohbad to you, according to what she's saying, why did you say that the nurse should be let go? Why you say make they release the nurse, make the nurse dey go? Why you say make they release the nurse? Because for them to say they want to arrest the nurse, it means that the nurse don do something very bad wey led to the boy kpai. So why did you say they should let the nurse go? Now, let's go to the next part. Let's play this side.
And so, the fact that the autopsy results came out inconclusive is one thing I don't, it's hard to accept. Because I knew so well that my husband actually had an injury from the fight he had with his friend.
Had an injury.
His name is Prime Boy. And I also knew that he reacted to an injection. Because my husband was fine before the nurse came. Although he had an injury. In fact, the day he died, he had a podcast with one girl. What's the girl's name? Susan Pok.
Susan Pajok.
Pajok, yeah. I think, I don't know.
Now,
He has a podcast.
See, a lot of questions. She has repeated that he reacted to an injection. But before this, she said he had an injury from a fight with his friend, Prime Boy. He had an hand injury, yes? That's number one. Now, she also repeated that he reacted to the injection that the nurse gave him. Again, she now said, my husband was fine before the nurse came. So if your husband was fine, why did they call the nurse to come? Because person wey dey hell and heal and they don't go call nurse for am now. Now person wey be say e dey sick or e get emergency or e need check up, now they call nurse for make come check. She said he was fine before the nurse came. So why did the nurse come if he was truly fine? Now the question is this. Is your husband on drugs? Does he do hard drugs? Shey na the nurse dey administer hard drugs to am? Because if you are saying he reacted to an injection two times in that video, you said it, that he reacted to an injection. And again, in the other part of the video, you are saying that your husband was fine before the nurse came, although he had an injury from a fight with Prime Boy. So what is the story? Now, there's another part of the video where she said, it is Adura that prepared the food that Mohbad ate that night. Although, if father-in-law was thinking that it was her, immediately he heard that it was Adura that cooked the food that Mohbad ate that night, he decided not to talk again because he wanted to pin the whole buying of the guy on top her.
That one is another one again. Do you understand? So it's possible say the boy chop poison. That's that one another side entirely again. But I decided to stay on this part. That why did the nurse come and what did they narrate? Wetin the nurse narrate to Baba Mohbad say happen to Mohbad? And why did the management want to arrest? Why did they wanted to arrest? Abi which one be the English? Why did they want to arrest the nurse before Baba Mohbad? And why Baba Mohbad talk say may they let the nurse dey go? That's another side. Now, to the person where the interviewer, this does not look like an interview. This looks like a whitewashing. The reason why it looks like a whitewashing is this. You did not ask her about the voice notes that was released when Mohbad accused her of so, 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 and so, so, so. You didn't ask her of that. You literally didn't say anything about that. You just pick one or two things. Sometimes she go one talk, you go help her talk, call name. She didn't want to call name. Naira Marley and Sam Larry's name, she didn't want to call those names. You were the one that called the name for her. So it's obvious that it's you are trying to whitewash and clean the girl up. Now, to sum it all up, did you notice that Naira Marley's name wasn't in the bracket of what happened to the boy on that night? She said some things about they bullied the boy. She didn't call the name.
Who muted me?
Marley's name into the whole equation. That's another thing. Now, let me tell you something. In conclusion, I feel like Mohbad wife is 70% innocent, but not entirely innocent. I feel like what happened to Mohbad has nothing to do with a lot of things that these people put online. I feel like somebody jumped into this whole thing earlier in the beginning and manipulated this girl to say a lot of things that she was not supposed to say. They confused her maybe. From this interview, I stopped the vibe I had before this interview changed. Now I'm seeing the girl in a better light, a little bit of a better light. But the truth is still not out yet. I feel like the girl is being manipulated or by some people. To use this because they just literally exposed everything now.
Who is this? Ah.
Naira Marley was never involved. So why did they bring him in? Why did they bring all those things in? That being said, like I always say these things before, if you want to establish, say Naira Marley bully am, let's leave that. We all want to know wetin kpai Mohbad. Wetin that nurse tell una say do Mohbad? What did the nurse say? What did she explain? And why did the record label wanted to arrest the girl? And last question. Did this whole thing happen before you people tried to rush Mohbad to the hospital? Where una announce say kpai for inside that car? Because na inside car una announce. If you people announce say Mohbad kpai inside that car at that time, why una no announce say kpai inside house? Why did you people need to put him inside the car? Then na for inside the car una announce am. And for here, you don already tell us now, say Mohbad, he reacted to an injection. And when the father-in-law came, they explained to him wetin kpai Mohbad, and the management wanted to arrest the nurse. Meaning say that guy don kpai for house. Now, but again, another problem is, see, this thing, e plenty. Inside that car, those three boys, were they part of the people that were in the house with them? Are they part of the management that wanted to arrest the girl? And in that video again, the boy head moved, according to what I saw. And why did you people use a 15 seconds video to announce the buying of a big celebrity in Nigeria? Ah, Mohbad is dead. They end up immediately as the boy head be as if he raised, they end up. Next thing, they don change position. They make another video. It was two videos. I remember vividly. Again, when the guy buy, una rush go talk say, when I dey see her post that time for Instagram, she dey post say that they have taken him away from me. Since you know, say they don explain.
Wọ́n ní coroner inquest open o.
Since you knew that he reacted to an injection, why didn't you say Negligence or the nurse?
28.
Inquest open ní 28 o. Yéé February.
Ah, Olúwo ṣé o. Olúwo ṣé o.
Ṣé ẹ fẹ́ máa gbọ́ ilé ìlọ ni àbí ká sáré jubilate ni?
Eh,
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ máa gbọ́ lọ ná. Ẹ jẹ́ máa gbọ́ lọ ná.
A máa celebrate yẹn later. Ó ti fẹ́ tán.
Wọ́n ní coroner inquest.
Good news, good news.
Wọ́n ti reopen ẹ̀ on the 28th.
So it is about to go down.
I believe the girl that she's innocent. That's what is crazy now.
It is about to go down.
Unlike But now I believe her. I feel like somebody.
Mo ti post fídíò VDM yẹn, ṣe gbọ́? Mo ti post fídíò VDM, ẹ lè lọ gbọ́.
I feel like she's innocent.
So a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni.
Somebody that she
Ìjà ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni.
Deceive her or manipulate her to make that post.
Ṣó ti yé yín? Pẹ̀lú Sanshitu. Ẹ má gbàgbé wípé wọn ò lo ènìyàn ṣòro mọ́.
I don't know what's going on. Anyways,
Ènìyàn ṣòro ló ń ba nǹkan jẹ́.
Why were they trying to arrest
Ènìyàn